Olóyè Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin alága ìbílẹ̀ wọn ń bẹ̀, president Nàìjíríà, gbogbo nígbà tó bá tó pa àwọn ọmọ ìyá wa tán, ṣó nígbà tó bá tó pa àwọn ọmọ ìyá wa tán nílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀yin Yorùbá, ẹ dìde.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Ẹ mo ń fi àsìkò yìí, mo fi ń sọ fún gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri àgbáyé pé security tèmi dálẹ̀, Irú Ẹkùn Security Network ni lórúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, tẹ́ jù mí lọ, àtẹ̀tẹ̀mí náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí kan gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gba òṣèlú nìyẹn. Bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn pé kọ́ mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ sọ pé ẹni pé gbogbo ògbóró wà òkè ilẹ̀ Yorùbá gan fara rọ. Àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni mi sì ní bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tán kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn, tí ń jiyàn pé terrorist ni. So you understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ bọ́ǹgbòrò kọ́ wa mọ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, kọ́ mọ́lé ẹ̀, kọ́ mọ̀nà ẹ. Ó lè lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kẹ́ wa mọ pa wá, kẹ́ mọ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà dẹ̀ ń bẹ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà ń bẹ ń bẹ. So mo rọ gbogbo yẹn, brother mi, ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù kan, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ nígbó tí ń dún màrú màrú, kò sí kankan tí ń dún màrú màrú nugbó. Ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tí ń ṣẹlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ọjà ẹ̀sìn. Christian lèmi náà, kódà second wife mi lọ Mẹ́kà. Mùsùlùmí ni mo ń kírun nulẹ̀, mi ń bínú, torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ráyè. Àwọn oníṣẹ̀ṣe rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mo bára wa jà fún? Kí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jí àwọn ọmọ wa, ẹwà àwọn ọmọ ọjọ́ ọ̀la wa. So ìyẹn ni kẹ́ jẹ́ ká fọwọ́ sọ pé ẹ jẹ́ ká gbẹ́sì ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kan náà jọ ń gbogbo wa. Ẹ dákun, ẹ̀fọ́ lọ́n bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀. Mi ì lè gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Ìwọ tó bá fẹ́ join, voluntarily ni, kò ní nǹkan sanwó fẹ́ni kankan. So a dẹ̀ máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀ tẹ́ pè wọ́n. Wọ́n tó local, wọ́n connect ẹ̀ mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá dẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè, àwa la ní nǹkan wa. Ọmọ onílù ò ní fẹ́ ó tú là wa. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká máa dúró di pé báyà nǹkan níkan. Ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nu reserve wa pátápátá. Anybody tá a bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló ń wá nu reserve wa? Òṣèlú náà ń lo àwọn tí lè ń bẹ́nu sẹ́yìn tó ń bẹ́ǹdì òṣèlú yẹn, wọ́n fẹ́ fi bàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè bàjọba bàbá yẹn jẹ́. Yóò ṣe second time, torí pé ńgbà táwọn kan ti ṣe tiwọn tán ṣe second time, kọ̀tẹ́ tó mú wọn. Ẹ wá lè gbé àwọn terrorist yìí tẹ̀ ń fi ń bàlújẹ́ káàkiri, kẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwa bí ànígbà o. Tó mọ̀ rọ̀ wá, ẹ dákun, ẹja tó fọwọ́sowọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo dẹ̀ ti gbé fún president, tó dẹ̀ ti tẹ́wọ́ gbà. So now, ǹdẹ̀ gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody, kò sí pẹ́ẹ́nì kankan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni, àdẹ̀jọ́ sí ni. Nígbà tó bá fi tó a month, ẹ rí i pé gbogbo ilẹ̀ Yorùbá ó free tí ò ní sí nǹkan kan mọ́ lágbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá dẹ̀ lead fúnra mi, yẹn sì mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ rí fún ẹ rí bí mo ṣe ń lọ, tí gbogbo ayé ò rí bí mo ṣe ń lọ, bí mo ṣe ń ṣe, kò sáwò kankan ń bẹ̀. So tiẹ̀ ń sábà wọnú gbó àlèmọ́ sí aláìsè fídíò tó rójógun là ń lọ bọ̀ ní gbòòrò. Ńgbà tá a bá ń lọ, gbogbo owó rí wa. Àdẹ̀mọ́ ṣe ní state by state ni, from Oyo State to Ogun State to Lagos, àtòrí wọ́n ti wà wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan tó káwọn kan jọ ń jáde Ìkòròdú tọ́ni kọ́ mọ̀ síbẹ̀. Àá mú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú, tá a bá rí i pé ó ṣe kínní, àá fà wọn lé ìjọba lọ́wọ́. Ọlọ́run níjọba bàjẹ́ fún wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà sọ fọ́ sọ́pọ̀ kájọ sí o. Mo dúpẹ́.
Olóyè Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin alága ìbílẹ̀ wọn ń bẹ̀, president Nàìjíríà, gbogbo ẹ̀yin Nàìjíríà Army.
Gbogbo ẹ̀yin Nigeria Police, gbogbo ẹ̀yin Nigeria Force lápapọ̀, ṣó dìgbà tó bá tó pa àwọn ọmọ ìyá wa tán? Ṣó dìgbà tó bá tó pa àwọn ọmọ ìyá wa tán nílẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀yin Yorùbá, ẹ dìde. Gbogbo ẹ̀yin Yorùbá, ẹ dìde. Ogun tí ń wọlé Yorùbá, ogun tí ń wọlé Yorùbá. Ẹ wo gbogbo àwọn ará Ògbómọ̀ṣọ́, wọn ò sí ní àlàáfíà mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share fídíò yẹn, ẹ bá mi máa tag Sunday Ìgbòho, ẹ bá mi máa tag gbogbo àwọn Nàìjíríà Army, ẹ bá mi máa tag gbogbo àwọn IGP, gbogbo àwọn tó bá yẹ kó rí fídíò yẹn, jọ̀ọ́, ẹ máa tag wọn. Ẹ má jẹ́ kógun borí ilẹ̀ Yorùbá. Ogun ti wọ Ògbómọ̀ṣọ́. Gbogbo àwọn ọmọléèwé, ẹ lọ wo fídíò. Mo wo fídíò, mi ò lè wo. Wọ́n ti pa máa yẹn dànù. Yàtọ̀ sí máa yẹn, àwọn ọmọ tó ń kó lọ, wọ́n ti fi ìyà jẹ wọ́n bẹ̀ bí ẹrú. Wọ́n kàn fi ìyà jẹ wọ́n. Ẹwà àwọn tó jẹ́ wípé wọ́n dá iná sí keg báyìí, wọ́n dáná sí keg, wọ́n ń kàn sí wọn lára. Wọ́n ti mọ̀ wípé kò sí alágbálẹ̀ kankan. Tinubu, bàbá Tinubu, a bẹ̀ yín lórúkọ Ọlọ́run. A mọ̀ wípé ẹ lè ṣe. Kì í ṣayé tí yín nìkan ni bandit dé lóòótọ́. Kó tó di pé débẹ̀ làwọn bandit ti wà, kó tó di pé débẹ̀ ni àwọn Boko Haram ti wà. Ṣùgbọ́n ká tiẹ̀ mọ̀ wípé nígbà tí yín la rẹ́yìn àwọn Boko Haram, ká mọ̀ wípé nígbà tí yín ni a rí ẹ̀yìn àwọn bandit, ká lè mọ̀ pé nígbà tí yín ni òpin dé bá gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nípa ká máa pa àwọn ọmọ Yorùbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ jáde. Olóyè Sunday Ìgbòho, ẹ máa ń fira yín hàn gẹ́gẹ́ bí alágbàálẹ̀ ilẹ̀ Yorùbá. Ògbómọ̀ṣọ́ ò jìnnà sílùú yín o, Olóyè Sunday Ìgbòho. Ògbómọ̀ṣọ́ ò ju bí tá ẹ lè lọ. Mo gbọ́ wípé ẹ wá sí tòsí Ẹ̀sà Òkè ní àìpẹ́ yìí. Gbogbo ìyẹn ò tí ì kàn yín for now. Ìyẹn ò kàn yín for now. Ìyẹn kọ́ ló kàn yín for now. Olóyè Ìgbòho, ẹ kó àwọn èèyàn yín mọ́ra, ẹ lọ gbà wá sílẹ̀. Ẹ̀yin Àmọ̀tẹ́kùn, ẹ dìde. Ẹ̀yin sójà, ẹ dìde. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ rí fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá máa share fídíò yìí. Ogun ti ń wọlé Yorùbá, ogun ti ń wọlé Yorùbá. Ẹ bá máa share fídíò yìí, ẹ jẹ́ kó kan gbogbo àwọn tó yẹ kó kàn lára. Ẹ jẹ́ kó kàn àwọn tó yẹ kó kàn lára. Olóyè Sunday Ìgbòho, gbogbo ẹ̀yin army force, gbogbo ẹ̀yin army, gbogbo ẹ̀yin sójà, gbogbo ẹ̀yin jagunjagun nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ wípé ẹ lè dìde fún wa. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ politics mọ́. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ politics ká fi bà ọ̀rọ̀ Nàìjíríà jẹ́. Ẹ má jẹ́ ká sọ wípé iṣẹ́ èèyàn kan ni. Ẹ jẹ́ kí ogun aká pawọ́pọ̀. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká pawọ́pọ̀, àjọ máa ṣe ni. Gbogbo ìwọ ọmọ Yorùbá tó bá jọmọ kọ ní tòótọ́, tó kì í ṣọmọ àlè, bá mi máa share fídíò yìí, jẹ́ kó kan gbogbo àwọn tó yẹ kó kàn lára. Gbogbo ìwọ ọmọ Yorùbá tòótọ́, ẹ jáde, ẹ bá máa share fídíò yìí, ẹ jẹ́ kó kan gbogbo àwọn tó yẹ kó kàn lára. A bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ogun ò ní borí wa nílẹ̀ Yorùbá yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Ẹ má jẹ́ kó ogun borí wa nílẹ̀ Yorùbá. Ó ti wọ Ọ̀yọ́ State, Ògbómọ̀ṣọ́ ti dàrú.
Ọ̀jájá o, yẹ oníbejì, bàbá oníbejì àtọ́dá, ibo lẹ gbé ọmọ ìbejì sí ń sí? Ó yé wa, má fi nù mí, mo mọ̀ ọ́ yẹ, mo mọ̀ ẹ́, ó mọ̀ mi. Ó mọ̀ sọ̀rọ̀ tó bá yá, ó mọ̀ pé ẹni the first monarchy, the head of kínní, Olúwo tó ń sun rárá lọ sí palace ẹnì kejì, wọ́n tó rojọ́ kú, designer Olúwo, ẹ mọ̀ sọ̀rọ̀. Ṣé ìyẹ̀páyé gbogbo yín fẹ́ bàjẹ́ bó ṣe ń darúkọ yín? Olúwo ògbọ́n ṣàṣọ pé ó ṣoògùn mọ́, olóòdù bá fòṣó mọ́, òòdù bá fàájẹ mọ́. Ó yá, gbé kúra kò lọ gbé, ẹ bá wa wá àwọn ọmọ yìí. Ọmọ Yorùbá ni wọ́n. Haúsá ẹ lè máa ṣèjẹ, wọ́n lè máa ṣèjẹ ní Kogi. Ilẹ̀ Yorùbá tí ń tí ìyó lÓgbómọ̀ṣọ́ ajílété rẹ kò possible. A gbọ́dọ̀ ra àwọn ọmọ yẹn. Nǹkan kò sì gbọ́dọ̀ ṣe kankan nínú àwọn ọmọ 40 tẹ̀ jí kò lọ. Mo bá àbẹ́ Tinubu, mo ti bú ẹ, ó ti tó jọ́ 3, màá tún padà sórí èbú tí mo mọ̀ ń bọ̀ kó sí tó fún mi. Tí ilé oge tó gé gé dénú. Ìjọ mo ti ń pariwo fún yín nípa àwọn ọba yìí, mo ní ládòfo ni wọ́n. Olóṣèlú tó ń gbé wọn síbẹ̀, ẹ yé ò mọ̀ pé ọrọ̀ ajé yín ni wọ́n ń kó síta pẹ̀lú Chinese. Mo dẹ̀ tún sọ fún yín pé Fúlàní tó ń da màálù kiri ilẹ̀ West, ilẹ̀ Yorùbá ní South West, kí mo sọ fún yín rí? Ah, ó tún ti bú lọ́pàlọ́pà o. Ẹ ní ṣé ẹ ní kí náà tẹ̀sán pé kó máa rán sí mi yẹn náà ṣáàrò lé ní àmì kan pé alálẹ̀ alálẹ̀ bá wà lùyà yìí pa alálẹ̀ tí mo ti rape pa alálẹ̀ tó kí Ọ̀jàjà kọ́kọ́rọ́. Ẹ̀yin lẹ́bẹ̀ẹ́ mi tí mo fi túlẹ̀, mo fẹ́ dó pa ọdún kan, mo fi tó dó lórí bẹ́ẹ̀dì. Nígbà mo fẹ́ dó pa ló sá lọ ní ìgbà rí mọ́. Kò ní dáa fún yín, alálẹ̀ gan ò lè dá yín lò. Ẹ̀jẹ̀ ó ti kún orílẹ̀-èdè wa. Kí ẹ̀dẹ́mu tíṣà kò gé ní orí. A máa ń gbọ́ tẹ́lẹ̀, kò dùn wá. Wọn láwọn Boko Haram jí wọn gbé o, àwọn Fúlàní jí wọn gbé, wọn gé wọn lórí òkú. Kàṣẹ kò tí ì kàn wá ni. Mo ní mo lọ́rọ̀ ẹ, mo ní ọ̀rọ̀ ẹnu sórí àwọn ọba ilé nìṣẹ́, àwọn ọba tó ń tóyè.
Ẹ̀yin olórí burúkú ọbọ̀ òfò tẹ́ẹ̀mọ́ ta oyè faraàlú òyìnbó, àmọ́ lóye yèyé ta ní lórí Facebook nítorí Ọlọ́run, gbogbo wọn ìlú òyìnbó wọn ti wá kán wá joyè. Àwọn yèyé òfò, yèyé ìbànújẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ gboyè tẹ́ ẹ wà ní Nàìjíríà, wọ́n ní wọ́n ti kọ́ ọmọ lọ.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.